Àwọn Mùsùlùmí, pàápàá ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ àwọn Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, Muslim Rights Concern (MURIC), wọ́n mà ti jáwé olúborí. Wọ́n ti jáwé olúborí o. Bẹ́ẹ̀ ni inú wọn ń dùn káàkiri Nàìjíríà báyìí lórí bọ́n ṣe fẹ̀yìn ọkùnrin kan tó tún jẹ́ oníṣẹ̀ṣe, tó jẹ́ amòfin àti agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Amòfin Malcolm Omirhobo, lórí ẹjọ́ tó pè wọ́n àti Báńkì Àpapọ̀ Nàìjíríà, ìyẹn Central Bank of Nigeria. Ẹ rántí pé láti nǹkan bíi oṣù kẹwàá ọdún 2020 ní wàhálà náà bẹ̀rẹ̀, nígbà tí amòfin Malcolm Omirhobo, tó jẹ́ gbajúmọ̀ amòfin tó máa ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn, tó tún jẹ́ oníṣẹ̀ṣe tí ó jẹ́ pé ẹ̀sìn ìbílẹ̀ ló ń ṣe, ni ló máa gbé Báńkì Àpapọ̀ Nàìjíríà, ìyẹn Central Bank of Nigeria, ló gbé wọn lọ ilé ẹjọ́ wípé báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé èdè Lárúbáwá, ìyẹn Arabic, ó wà lára owó tí Nàìjíríà ń lò. Wọn nígbà tí Nàìjíríà ń ṣe tẹlẹ́sìn Islam tàbí táwọn Mùsùlùmí, báwo ni wọ́n yóò ṣe máa fi èdè Lárúbáwá kọ nǹkan sára owó tí gbogbo ọmọ Nàìjíríà ń lò? Amòfin Malcolm Omirhobo ó léléyìí kò bá òfin mu, bí ẹni tó yan Kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àtàwọn míì jẹ ni, tó sì ní kí ilé ẹjọ́ kó pàṣẹ ìpè kí wọ́n yọ àmì Lárúbáwá náà, ìyún èdè àwọn Mùsùlùmí, kúrò lára owó tí gbogbo ọmọ Nàìjíríà ná. Eléyìí mà ní wọ́n rí tí ẹgbẹ́ tó ń jà fẹ́tọ̀ọ́ àwọn Mùsùlùmí Nàìjíríà, MURIC, ìyún tí olùdásílẹ̀ wọn, ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá, tó náà fi kọ lẹ́tà sí ilé ẹjọ́ àti amòfin Malcolm Omirhobo pé tó bá fẹ́ pe Báńkì Àpapọ̀ Nàìjíríà lẹ́jọ́, kó pe àwọn náà pọ̀ lẹ́jọ́ o. Àwọn náà fẹ́ kó pe àwọn lẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà, nítorí pé àwọn ń ṣàtìlẹ́yìn fún bí Lárúbáwá ṣe wà lára owó Nàìjíríà. Ṣá o, lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí í ṣe ọjọ́ 16 oṣù keje tá a wà yìí, ó ní ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè yìí, Federal High Court, tó fìkàlẹ̀ sí agbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó ni ló máa ṣe ìdájọ́ yìí. Nígbà tó ń dájọ́, onídàájọ́ Yẹlẹm Bogoro ó dá ilé Báńkì Àpapọ̀ Nàìjíríà àti ẹgbẹ́ MURIC, ó dá wọn láre o. Ó ní kí owó Nàìjíríà, kí èdè Lárúbáwá kó máa wà ńbẹ̀ lọ, àti wípé kò sí nǹkan tó tako òfin ńbẹ̀. Gbàrà tí eléyìí ṣẹlẹ̀ làwọn Mùsùlùmí kan máa ti ń fò fáyọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá ó fi àtẹ̀jáde síta láti dúpẹ́. Ó ní pẹ̀lú ìdájọ́ yìí, inú àwọn dùn nítorí pé àwọn jáwé olúborí, àwọn sì fẹ̀yìn àwọn ọ̀tá Islam janlẹ̀. Ó ní àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé kà kórìíra Mùsùlùmí àtẹ̀sìn Islam ní Nàìjíríà ni. Wọ́n ní àwọn táwọn dúró fún ni pé àwọn ò fẹ́ kí ẹnikẹ́ni kan rí Mùsùlùmí gẹ́gẹ́ bí àtẹ̀mọ́lẹ̀ Nàìjíríà, àti wípé kò sí ẹlẹ́sìn kan tó ní Nàìjíríà, àwọn àti Kìrìsìtẹ́nì àti gbogbo ẹlẹ́sìn jọ ní Nàìjíríà ni, ẹnìkan ò sì gbọ́dọ̀ máa jẹ gàba lórí ẹnìkan. Wọ́n ní pẹ̀lú eléyìí, àwọn náà wà ní lajúlẹ̀ nǹkan tó bá jẹ́ ti Mùsùlùmí tó jẹ́ pé làwọn fi ń yangàn, káwọn kan á fẹ́ gbógun ẹ̀ ti àwọn. Ẹgbẹ́ MURIC wọ́n ní inú àwọn dùn. Bẹ́ẹ̀ ní àtúnkàn sára sí àwọn agbẹjọ́rò wọn tó ṣiṣẹ́ takuntakun, ìyẹn amòfin Hasan Fajimite àti amòfin Yisa Karim, tí wọ́n sì ní ìjáwé olúborí náà fún gbogbo Mùsùlùmí orílẹ̀-èdè Nàìjíríà ni.